To my dearest husband on his birthday, Olùṣọ́ Ọmọ́táyọ̀ Olúfẹ́mi Alexander Olúgbòde. This is 65. It's 65 years of God's faithfulness.
65 years of his goodness and mercy. Ọkọ mi, Ọmọ́táyọ̀ Olúwafẹ́mi.
Here is a reminder on your birthday that you are amazing, kind and generous, a loving husband and a great father to many nations.
You're loving,
I am grateful for the gift of you every now and then. This is a diamond jubilee plus five. Let's celebrate. Ó yá, bá mi kárí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Olúwafẹ́mi o. Ẹ̀gbámọ Lísàbí, ọmọ gbòǹgbò àkàlà. Ọmọ kẹta. Bébí wọ́n lọmọ kẹta, ọmọ ẹwà ìgànràn. Ìgànràn mẹ́wàá tí ìjowó òlú àfowó. Alẹ́ yìí lọmọ ẹwà bí kẹta ọ̀bà là bí gànràn ọ̀bà ló lọ. Ẹkùn mẹ́wàá tó yín jẹ. Ẹni bá ń lérí ẹwà kó mọ̀ gbà kẹta kọjá. Torí nílé bàbá yín lówó gbé so. Níbẹ̀ lẹwà gbé yọ̀tọ̀. Ilé ọwọ́ Mọ́táyọ̀, ọmọ aṣẹ́ tí ń mumi kíkan. Ìsàlẹ̀ òru á sì máa dọ̀yùn gbàyùngbà. Kó o pẹ́ láyé bíi pẹ́pẹ́. Kó o fọwọ́ páwú, kó o fèrègì jóbi. Ìwọ lẹni elédùn àfẹ́ tó sì yàn.
Adùn ní mọ́mọ́ ìyá, adùn bárìnmọ́ tó ṣe.
Ẹ̀gbá ló ní báyìí sí ìkejì ló ní bá a wà. Ẹ̀gbámọlẹ́sàbí, ọmọ gbòǹgbò àkàlà. Ẹ̀dá olówó orí ọkọ̀ Ọmọbọ́láńlé Àjíhùn. Bàbá Olúwa Tẹ́níọlá, Olúwa Máyọ̀míkún, Ọláyínká, Abíọ́dún, Ọlálékan, Olúwakẹ́yìnsọ́lá. Ẹ̀dá ọmọ Àbẹ̀kẹ́ títún ṣe bàbá Àbẹ̀kẹ́. Ẹ̀wẹ̀sọ́ ọmọ akémọ̀jò omi bẹ́rù ní sinmi ẹ̀gbá ìsìnì. Wọ́n ní níre níre báyìí là sọ̀rọ̀ àtàrí, nítorí pé ìrìn àtàrí kan ìdí tiẹ̀ láàbọ̀. Ire gbogbo kó jẹ́ tiẹ̀. Ire lójú owó orí, kó má fojú ríbi láíláí. Ire gbogbo, ire ọ̀tún lámọ̀dún láṣẹ Èdùmàrè. Happy birthday to you. Cheers to 65.
Elédùà.